Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa. Àwa ní olórí bàbá olórí Damilọ́lá, àwa ní Moshood family, àwa tá a bí olórí Damilọ́lá, ayaba Aláàfin of Ọ̀yọ́. Àwa ní gbogbo ìgbésẹ̀ tí olórí Damilọ́lá tó gbé ní lórí social media, irọ́ pátápátá gbáà ni, àṣìṣe lágbáà ni, iṣẹ́ àwọn mọ̀nàfíkì èèyàn ni, iṣẹ́ ayé ni. Ọmọ yín ò ní sọnù, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọmọ tí yín náà ò ní sọnù. Wọ́n ti rí ibi pé ibi ògo ọmọ yìí wà ní àwọn mọ̀nàfíkì èèyàn, wọ́n taari ẹ̀ kù ń bẹ́ẹ̀. Àwọn taari wọ́n ní kọ́ lọ́mọ sọ̀sọ́kùsọ. Wọ́n ti mọ̀ pé tó bá ti ń sọ̀sọ́kùsọ sí bàbá wa tó jẹ́ pé àwọn ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá, ọba tó bá lórí gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ̀ pé tó bá sọ̀sọ́kùsọ sí wọn, wọn ò fìbínú lé ní. Bàbá ò lè kó láàfin, bàbá ò fìyà jẹ, bàbá ràn wá lọ ni. Ẹ̀yin náà ẹ wo ọmọ yìí, ẹ̀yin náà ẹ wo lójú òwò. Bàbá ló sọ déèyàn báyìí, bàbá ló jẹ́ orí bó ṣe rí yìí, bàbá ló tún àwa ara rẹ̀ ṣe báyìí. Bàbá yìí ṣe wá láàánú ni, bàbá yìí ó kó gbogbo wa mọ́ra ni. Bàbá yìí tó jẹ́ yìí pé àwọn àbúrò olórí Damilọ́lá yìí, bàbá ọ̀ràn kan lọ yunifásitì, ó wà ní yunifásitì lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan ń bẹ private school. Àwọn eléyìí wọ́n wà láàfin báyìí, wọn ò kúrò láàfin o, wọn ò kúrò láàfin o. Kẹ́lẹ́ bá mọ̀ pé bàbá yóò fìyà jẹ olórí Damilọ́lá. Àwọn mọ̀nàfíkì èèyàn wọ́n ní wọ́n da nǹkan sí ọmọ yìí lára tó jẹ́ ọmọ sọ kàtàkàtà. Àwọn èèyàn tó kó mọ́ra ni, torí pé olórí Damilọ́lá gbogbo èèyàn ló kó mọ́ra, gbogbo èèyàn ní ló kó mọ́ra. Àwọn tí ń wá wá sáàfin, àwọn náà wọ́n ṣe dìtẹ̀ rẹ̀ tí ìyá rẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ ni ò fura, àwọn ni ò fura. Tó bá yẹ pé ìyá rẹ̀ fura ni, irú eléyìí ò ní ṣẹlẹ̀. Ìyá rẹ̀ ò sí, kò kọjú síbi tó yẹ kó kọjú sí níbẹ̀ ni ló jẹ́ kó lórí Damilọ́lá kó mọ sọ kọ̀tàkọ̀tà báyìí. Ìyá rẹ̀ àfura ni, àfura ni. Olórí Damilọ́lá náà kọ́ ló ń sọ. Àwọn mọ̀nàfíkì èèyàn ni, àwọn ni wọ́n ń dà lọ́kàn rú, àwọn náà ń dà wọ́n fẹ́ dàgbàdà, wọ́n ń dà lágbàdá rú. Ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ dákun, ẹ bá wa bẹ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bàbá Aláàfin ò fìyà jẹ ọmọ yìí, kò fìyà jẹ ọmọ yìí, kò fìyà jẹ. Kódà bí ó ṣe kúrò láàfin, oṣooṣù lówó ni wọ́n ń credit account olórí Damilọ́lá. Kò fìyà jẹ. Ẹ ń bá dé ibùgbé ibi tí olórí Damilọ́lá ń gbé, yóò kàjẹ́ kú kalẹ̀. Bàbá yóò fìyà jẹ. Bí sí ń tọ́jú ẹbí, ní ń tọ́jú ará, ní ń tọ́jú ọ̀rẹ́, bàbá yóò fìyà jẹ. Àwọn èèyàn kéèyàn ni, àwọn èèyàn kéèyàn wọ́n ń dọmọ ẹ̀ lọ́kàn rú, àwọn wọ́n ń dẹ̀ lágbádá rú. Ẹ dákun, ọmọ yìí gan ọmọ èké ni, kò mọ tí ń ṣe. Ó náà ti sọ́tọ̀, ó ti jájú lọ́wọ́, ó ti jájú lọ́wọ́. Ọmọ ẹ̀kọ́ ló ń ṣe nǹkan tí ń ṣe yìí. Ọmọ ìkéré òun kọ́ ló ń ṣe. Ẹ dákun, ẹ bá bàbá wa Aláàfin Ọ̀yọ́ kí wọ́n jèbù rẹ̀, kí wọ́n dáríjì ọmọ yìí. Bàbá yìí ò lè, wọn ò lè. Bàbá yìí ń tọ́jú ẹbí, ó ń tọ́jú ara. Bàbá yìí tó jẹ́ pé àwọn àbúrò rẹ̀ wọ́n ń bẹ láàfin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń jẹun. Tó bá yẹ pé bàbá yìí lé ni, àwọn àbúrò rẹ̀ ò ní wà ń bẹ́ẹ̀. Tó bá dàbí ẹ bá ẹ kí wọ́n lọ, ẹ lọ ṣèwádìí, ẹ lọ ṣèwádìí, ẹ rí àwọn àbúrò rẹ̀ ń bẹ láàfin. Ìtí ń lọ yunifásitì ń lọ yunifásitì, ìtí ń lọ private school tó wà ní secondary school wà ń bẹ. Bẹ́ẹ̀ náà ni ó ń ṣe fún ìyá. Ìyá gan, bàbá yìí lọ gbalé fún ibi tí ìyá ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá yìí lọ sanwó ilé. Ọjọ́ kẹta, ọjọ́ kẹta, 70,000 bàbá yìí máa fi ránṣẹ́ sí ọmọ tí olórí Damilọ́lá ìbí ni máa fi ránṣẹ́ sí. Àwa ẹbí Mashood, àwa tá a jẹ́ bàbá rẹ̀ gan, ojúlé bàbá rẹ̀, àwa là ń sọ̀rọ̀ yìí. Àwa mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀. Àwa mọ̀ pé irọ́ ni olórí Damilọ́lá pa mọ́ bàbá. Kì í sì ṣe olórí Damilọ́lá náà ní í sọ. Àwọn mọ̀nàfíkì èèyàn tí ìyá rẹ̀ kó wá sáàfin ni. Àwọn wọn da kínní ìrú, àwọn fẹ́ dàrú, àwọn fẹ́ lé ọmọ ẹ̀ kúrò láàfin. Àwọn ní ìyá rẹ̀ ní òfúra. Àwọn ní àwa bàbá rẹ̀, àwa ò fọwọ́ sí nǹkan tí ń ṣe yìí. Ìyá rẹ̀ náà ò sì fọwọ́ sí. Òun náà ti rí i pé ibi tí wọ́n ti gbà mú un báyìí ní ìsìn. Àwo àbẹ́lọ́n kí ọmọ ẹ̀ yòókù láàfin. Àwa Moshood family, àwa bàbá rẹ̀ nìyí, àwa là ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ẹ wò bọ́mọ ẹ ṣe rí, ẹ wò bọ́mọ ṣe rí. Ṣé sáwọ̀ tọ́ àwọ̀ ìyá wà lára ilé báyìí? Àwọ̀ yìí ò sí lára rẹ̀, àwọ̀ yìí ò sí lára rẹ̀. Kódà ọmọ yìí, ibi tí ó tó fẹ́ kàwé dé, Aláàfin wọ́n láwọn ready láti ràn débẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àbúrò rẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Aláàfin tọ́jú ara, ń tọ́jú ọ̀rẹ́, ó ń tọ́jú family olórí Dámilọ́lá ni. Ẹ dákun, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ bá bẹ bàbá wa. Bàbá wa a tó fọ́ padà Aláàfin lójú. Bàbá tó jẹ́ yí pé ó ní bàbá gbogbo àwa ọmọ Yorùbá, àtó bẹ́ẹ̀, àtó bẹ́ẹ̀. Ọmọ yìí kò mọ tí ń ṣe ni, ọmọ yìí kéré, wọ́n tì ní àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ tí ń bá rìn àtàwọn èèyàn kéèyàn tí ń kórora tí wọ́n kó wà fín ni. Àwọn wọ́n fẹ́ lè kó bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé bíi tí ayọ̀ rẹ̀ wà, wọ́n ti mú òun ò ronú pé ọmọ yìí lè débi tó dé yìí, àwọn náà wọ́n fẹ́ taari ẹ̀ jáde. Ẹ dákun, gbogbo èèyàn abiyamọ ayé, ẹ ṣàánú wa. Àwa Moshood family, lórúkọ gbogbo àwa bàbá rẹ̀ là ń sọ̀rọ̀ báyìí pátápátá, là ń sọ̀rọ̀ wípé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ ṣàánú wa, kẹ́ ẹ bá bẹ bàbá, kẹ́ ẹ bá fi àdúrà ran ọmọ ẹ̀ lọ, kọ́kàn rẹ̀ ó padà, kí gbogbo nǹkan tí wọ́n fi sí lára kó kúrò lára rẹ̀, kójú rẹ̀ ọ̀la. Ojú ọmọ ẹ̀ yóò tí ì là ní ló fi ń sọ kàtàkàtàkàtà ní sọ kó tó wá máa gbagba gba bára kí lórí social media. Ẹ̀yin náà tẹ̀ ń fún lówó, tẹ̀ ń dáwó fún lórí social media, ẹ̀yin náà ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù, ẹ̀ ti mọ̀ pé nǹkan yìí kì í sojú lásán, kì í sojú lásán kínní yìí, ẹ̀yin sì lè ń dáwó fún ẹ̀, lè wádìí wò kẹtọ ẹ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí gan ni, kẹ́ ẹ jẹ́ kójú ọ̀la, ojú rẹ̀ ó tí ì là ló fi ń gbagba ló fi ń tọrọ bára. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ọmọ yín náà ò ní sọnù, ọmọ yín ò ní sírin, Ọlọ́run ò ní lé yín kó ń di ẹrù yín. Ẹ dákun, ọmọ ìbímọ fáláàfin, ọmọ rẹ̀ wá, kódà ọmọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ ìyá rẹ̀ tí Aláàfin fi 17,000 ránṣẹ́ sí níjọ́ kẹta jọ́ kẹta. Ẹ dákun, Aláàfin ṣe bó ọ̀n ṣẹ̀tọ́ rẹ̀, ọ̀n ṣẹ̀tọ́ ọ̀n fẹ́. Àwọn mọ̀nàfíkì èèyàn náà ni wọ́n fẹ́ bá bàbá lórúkọ jẹ́ ni. Bàbá ọkọ bàbá ò sì ní bàjẹ́, yóò sì máa dán sí ni, bàbá yóò máa dán sí ni, bàbá yóò gbó, yóò tọ́, ẹ̀mí rẹ̀ yóò gùn fa, yóò fò, yóò pẹ́ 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 bí pẹ́ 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 ṣe pẹ́. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run bá dá bàbá yìí sí, jẹ́mi rè ogún fa, jẹ́mi rè ogún fa, jẹ́mi rè ogún fa lọ́la láwọ́lá wàlá kùhátà ìlà bìlà ìlà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.